Jẹ́ bí agbára wa. Let's begin to exalt the Lord and thank Him. Let's begin to magnify Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé wa lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run, oore Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ayé wa sẹ́ pé Jésù ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára, o ṣé o. Ìwọ tó ní agbára lọ́wọ́, o mà ṣé o. Let's begin to exalt Him. Let's magnify the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Tó onítọ́jú ayé wa, o mà ṣé o. Onítọ́jú mi, o ṣé. Onítọ́jú ayé mi, o mà ṣé o. Onítọ́jú ayé mi, o mà ṣé o. Ẹni tó pọ̀ nípa tagbára, o ṣé o. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹni máa ń sọ̀rọ̀, a yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún ọwọ́ agbára rẹ. A yìn ọ́ fún ọwọ́ ààbò rẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run ò ṣeun o. Ìwọ lọ́pẹ́ yẹ lónìí, ìwọ ni ìyìn yẹ. Let's give that honor to the Lord, that glory to the King, that praise to Jehovah God for all that He's doing in our life. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ lórí ayé wa. Ọba tó ń tọ́jú wa, ọba tó dúró tì wá, ọba tó jẹ́ kí ọyẹ́ yọ̀ wá. Let's give that praise to Him. Let's ká fi gbogbo ọpẹ́ yẹn fún Olódùmarè. Ọba tó jẹ́ agbára fún wa. We thank you, God. We honor you, God. We praise you, God. We exalt you, God. We magnify you, God. Ìwọ la yìn lógo, ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ. Let's thank Him. Ẹnìkan gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Let's thank Him. Let's give that praise of honor to Him. Ẹ jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe inú ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ilé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé àwọn ọmọ wa gbogbo. Let's lift our voice and bless the Lord for all the Lord is doing in our life. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ayé wa o. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ilé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nínú ilé wa. Pé Jésù ṣé o, Jésù ṣé o. Jésù aládé wúrà, ó máa ṣé o. We honor your name. A gbé ọ ga, a yìn ọ́. Thank Him for the love of God towards your life. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Ọlọ́run ó máa ṣé o. Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣeun o. Ìwọ la ó máa yìn, ìwọ la ó máa yìn. Ìwọ la ó máa gbéga. Ìwọ la ó máa yìn, Ọlọ́run wa. Thank Him, Lord, we worship you. Lord, we exalt you. My Lord and my God, we magnify you. Ìwọ la gbéga. Ìwọ la fi gbogbo ògo yìí fún. Ìwọ la fi gbogbo ọlá yìí fún, gbogbo ìyìn yìí. Ìwọ ló yẹ lórí ayé wa. We thank you. We honor you. We worship you. We bless your name. We give that thanks to you. We give that honor to you. We give that glory to you. We give that praise to you for all that you have done for us, for all that you will do in our life. Let's celebrate Jesus for all that He's doing for us, for all that He's going to do. Let's appreciate Him and give that honor to the King. Let's appreciate Him and give that honor to Jehovah God. Let's appreciate Him and give that honor to El Shaddai. For His good, His mercies endure forever. For His kind, His mercies endure forever. Let's give that praise to Him. Let's give that honor to the Lord. Lord, we thank you. Lord, we honor you. Lord, we praise you. A gbé ọ ga, bàbá, fún tó ṣe o. A gbé ọ ga fún ìrìn àjò ayé wa. Jésù ẹni máa ń sọ ẹ́ ló ṣe. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́. Ìwọ la yìn. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Jésù máa ṣe o fún oore rẹ lórí ayé wa. Fún oore rẹ nínú ilé wa. We thank you. Thank Him for this privilege tonight. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ní àṣálẹ́ yìí. Thank Him for the love of God.
Fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ náà náà wa gbogbo. Olódùmarè ó ṣé. We thank you. A yìn ọ́. A fi ọpẹ́ fún ọ. We lift our voice in praise to you. Ìwọ la fi ọpẹ́ fún, ìwọ la fi ìyìn fún, ìwọ la fi gbogbo ògo fún, ìwọ ni gbogbo ògo ayé wa yẹ. Ìwọ ni gbogbo ìyìn yẹ. Jésù gbọpẹ́, Jésù gba ìyìn. Ìwọ tó pọ̀ nípá àtagbára, Jésù gbọpẹ́, Jésù gba ìyìn. Ìwọ la gbéga, a yìn ọ́. Thank him for the love of God. Dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run. Thank him for the grace of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ èyí tó pọ̀ lórí ayé wa. We thank you, God. Ọlọ́run, a yìn ọ́. We honor you, God. Ọlọ́run, a gbé ọ ga. We bless your name, O God. Ìwọ la fìyìn fún. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé. Thank him for the love of God. Dúpẹ́ fún ìfẹ́ rẹ̀. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé. Ọlọ́run, a yìn ọ́. Jésù ṣé o, Jésù ṣé. Thank him, give that praise to him. Hosanna. Hosanna. Hosanna in the highest. Hosanna. Hosanna. Hosanna in the highest. Lord, we lift up your name. Lord, we lift up your name. We are full of praise. Be exalted, O Lord my God. Hosanna in the highest. Arúgbó ọjọ́, ọba mi o. Oh, glory, oh, glory, oh, glory to the King of Kings. Oh, glory, oh, glory, oh, glory, oh, glory to the Lord of Lords. Lord, we lift up your name. Lord, we lift up your name. We are full of praise. Be exalted, O Lord my God. Hosanna in the highest. O ṣé Olúwa, mo yìn ọ́ Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o bàbá. O ṣé Olúwa, o ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o bàbá. Ọba tó fẹ́ ọ tọmọtọmọ sẹ́. Ọba tó fẹ́ ọ, tó fẹ́ ọ, tó kú fún ọ. Olóore ọ̀fẹ́ ńlá. Aláàánú wa ò Jésù. O ṣé Olúwa, mo yìn ọ́ Olùgbàlà, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o, óyá, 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 o ṣé Olúwa, o ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o bàbá. Ọwọ́ rẹ̀ dà? Ijó rẹ̀ dà? Ọba Tó dúró tì ọ́ tọmọtọmọ sẹ́. Olórí ọ̀fẹ́, aláàánú wa o. Kábíyèsí, kábíyèsí, alágbára gíga, bàbá mi o. Jésù olùgbàlà ńlá, o ṣé Olúwa, òyìnbá olùgbàlà, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o, ó yá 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 yá, o ṣé Olúwa, o ṣé Olúwa, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀, o ṣé o bàbá. Kí ni wàá fi san oore rẹ, Jésù? Kí ni máa fi san oore rẹ, aláàánú mi? Oore rẹ pọ̀ ojú ojúmọ́ lórí ayé wa sá. Kí ni máa fi san oore rẹ, Olódùmarè bàbá? Óyá óyá ó, mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá o. Ẹ ṣé o, ẹ ṣé o, mo mọ́pẹ́ wá ní mo mọ́pẹ́ wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa, mo mọ́pẹ́ mi wá. Ẹ ṣé o, ẹ ṣé o, Olúwa. Kábíyèsí ọba gbogbo ayé. Ọba ṣé gan, ọba gbogbo ayé. Ọba ṣé gan, ọba gbogbo ayé. Ọba ṣé gan, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ọba gbogbo ayé. Ọba ṣé gan, ó ṣé lórí ilé, óyá óyá, ọba gbogbo ayé. Ọba ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, dúpẹ́ fún àánú ńlá tó fi gbọ́ ọ́. Kábíyèsí Ọlọ́run Ísírẹ́lì, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Wọ́n tó gbà mí lọ́wọ́ ìyà, wọ́n tó gbà mí lọ́wọ́ ẹkún. I'm here to return all the glory back to you. Mo wá dá gbogbo ògo padà fún ọ ni. I'm here to say thank you, Jesus. Mo wá sọ pé o ṣé. I'm here to say thank you, oh God. Mo wá ló ṣe fún tó ń ṣe nínú ayé mi. Lord, we thank you. Lord, we appreciate you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we say thank you to you, O God. Thank you for the grace of your love towards us. Thank you for the kindness of you, O God. We bless your name. We appreciate you. Be thou exalted, Jehovah God. In Jesus' name, our Lord, we pray. Gbogbo bí tá ti ṣẹ̀ sí Ọlọ́run. Let's begin to ask Him to forgive all our sin. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jésù, ro tẹ̀jẹ̀ rẹ ní o. Ro tẹ̀jẹ̀ rẹ ní o. Ẹ pé Jésù mi tẹ wá sẹ́. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ fún ayé mi lónìí o. Ẹ kò dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ ò gbogbo tó fi ní gbóhùn mi. Olúwa, dáríjì. Ah bàbá, ohun tó fi ní dá mi lóhùn. Olúwa, dáríjì mi o. Ṣàánú fún mi. Somebody ask the Lord to have mercy upon your life. Olúwa, ṣàánú fún ayé mi. Ayé mi, my life need your mercy, O God. Olúwa, ṣàánú fún mi. Gbogbo tọ́lọ́run ò fi ní dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run pé ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí wẹ̀ kú. Lè káńtà ló ṣàkúrabà káńdàlàbà. Ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí wẹ̀ kú. Let the blood of Jesus begin to wash it off. Kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí wẹ̀ gbogbo ohun tí kàtàtàtà tó lè dàbí ìdènà lórí àdúrà wa lónìí. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ẹ́. Àmà sí òròbó ṣáńtìlì mọ́sáǹdìà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí.
Somebody pray that prayer. Amakandalaba suntori mesintalabo. Orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run lanu kó pe Jésù sẹ́, kí Jésù tó pọ̀ ní pàtàgbà kó lo ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé rẹ̀ lónìí láti wẹ gbogbo àbàwọ́n, to wash away all our sins, all our iniquity. Endalabako soto lemekirabakapa lẹ́kàpàrú ṣekeraboko praraba. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù, ask the Lord Jehovah God to wash your heart with his blood. Olúwa, wẹ ọkàn mi, wẹ ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. As I approach the throne of you this tonight, mo ṣe wá síwájú ìtẹ́ rẹ̀, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Remember, you cannot, yes, ìkàpàtúlẹ̀ mẹ́ṣíra. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé àwọn èèyàn yìí. Let the blood of Jesus wash their life. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìndóyà makusha kúrọ̀bàtà. Ẹ pe orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Let the blood of Jesus wash away. Mo yá kandori mi sí olùbùsáìdá. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Olúwa Ọlọ́run alààyè, Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi lónìí o. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Èyí màkàlì màsíra. Ẹ sọ fún Ọlọ́run alààyè sẹ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody pray that prayer. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Let the blood of Jesus begin to wash you. Ẹ sọ fún Ọlọ́run mẹ̀kẹ́tò lè mẹ́sìràbà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Let the blood of Jesus wash my life. Somebody pray that prayer. Iko tó lẹ́mà sáwọ́ bṣára. Orúkọ Jésù mẹ́ṣíntorí mẹ́kẹ̀ríà làkàntorí mẹ́ irúbù ṣírùbù sáìdá. Orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody plead the blood of Jesus over your life. Amashiko toli mekabrada lekontori mesiru bashara. Orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Let the blood of Jesus wash away every sin in our heart. Ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi gbogbo. In the name of Jesus, ask the blood of Jesus to purify your heart, to purify your life. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ̀ orúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, jẹ́ n rí ọ pẹ̀lú agbára rẹ lónìí. Lord, let me experience you. Olúwa fi ara rẹ hàn fún ayé mi. Father, reveal yourself to my life. Lónìí, ó fi ara rẹ̀ fún Mósè o. Ó sì fi ara rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Wọ́n kú lọ́wọ́ ìdè, wọ́n sì kú lọ́wọ́ ìgbèkùn. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus Christ. Olúwa fi ara rẹ̀ hàn fún ayé mi lónìí nínú àdúrà yìí. Ayayabaku sotolima. Ẹ pe orúkọ Jésù gẹ́gẹ́ bí alágbára. Ó màkàdàbàkú ṣẹlẹ̀bọ̀ sílẹ̀bà. Olúwa fi ara rẹ̀ hàn fún ayé mi. Father, reveal yourself to my life. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo so tó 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 lé mi kéré bò. Laparu seketelebo. Masiko tó lé mi kétékété buko tó lábà. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Olúwa fi ara rẹ̀ fún ìpín mi lónìí. Ní orúkọ Jésù. Màtárì mẹ́kúrú bẹ́sítàdàbà. Ẹ pe orúkọ Olúwa fi ara rẹ̀ fún ayé mi. Somebody pray that prayer pé kí Ọlọ́run kó fi ara rẹ̀ hàn fún ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa fi ara rẹ̀ hàn fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, alágbára ni ọ́, bóyá ológo jù lẹ́jẹ̀. Alágbára ni ọ́, bàbá, ológo jùlọ lẹ́jẹ̀. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ́jẹ̀. Alágbára, alágbára ni ọ́, ológo jùlọ lẹ́jẹ̀. Alágbára ni ọ́, bàbá, ológo jùlọ. Óyá, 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 alágbára ní sẹ́. Alágbára ni ọ́, ológo jùlọ lẹ́jẹ̀. Lórí iṣẹ́ oní alágbára Olódùmarè.
Alágbára ni ó bàbá mi, ológo jùlọ lẹ́jẹ̀. Óyá, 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 alágbára ni ó, ológo jùlọ lẹ́jẹ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi agbára rẹ̀ hàn nínú ayé mi lónìí. Father, reveal yourself, reveal your power in my life this tonight. Nínú àdúrà yìí, Olúwa, fi agbára hàn lórí ayé mi, fi agbára hàn lórí ìpín mi lónìí. I want to begin to lift your voice that God of heaven to reveal his power in your life. Kó fi agbára rẹ̀ hàn nínú ayé rẹ lónìí. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi agbára rẹ̀ hàn nínú ayé mi lónìí. Daddy, reveal your power in my life. Ó sọ pé òun lọ́lọ́run rárá o. Ask the Lord, the Lord should reveal his power in your life. Olúwa, fi agbára hàn lórí ayé mi lónìí. Can somebody lift your voice and begin to pray? Ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa, fi agbára rẹ̀ hàn nínú ayé mi lónìí. Ẹ sọ́ dàdúà. Olúwa, fi agbára hàn nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára hàn nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára hàn nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára hàn nínú ọ̀nà mi lónìí. Labakabalu ṣekere bagaba lagaraba ṣindori mi ṣendelebo. Ẹ kú orúkọ Jésù, Olúwa, fi agbára hàn nínú ayé mi lónìí. Can we pray? Can we lift our voice before the Lord in the name of Jesus? Olúwa, fi agbára hàn nínú ayé mi lónìí. Lagadala makusha koriba lakontori meshiko robosteria lakantori mestandele mestira basta. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi agbára hàn nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù, agbára rẹ, Olúwa, fi hàn nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára hàn nínú ọ̀nà mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára hàn nínú iṣẹ́ mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára hàn nínú ayé mi lónìí. My Lord and my God, reveal your power in my life. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára hàn nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù, agbára ńlá tòkè ọ̀run wá, agbára ńlá ní kàdáyàbá, agbára rẹ ní orúkọ yìí tí máa ń já ìdè, tí máa ń túdè. Ní that power, let God reveal his power in your life this night. In this prayer, Olúwa, fi agbára hàn ayé mi lónìí. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa tó pọ̀ nípa àti agbára, àá màkàlì mi sí ìrọ̀bà ṣìrọ̀bà. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára nú ọ̀nà mi lónìí. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára ní orúkọ Jésù. Màkàndà làbàkàntà làbà sí ìrọ̀bà ṣìrọ̀bà. Ẹ fi orúkọ Jésù. Olúwa, fi agbára nú ayé mi lónìí. Ní orúkọ Jésù, in the life of my children, Father, reveal your power nínú ayé mi, bàbá, lórí iṣẹ́ mi, bàbá, nínú ilé mi, bàbá. Ẹ fi orúkọ Jésù. Olúwa, fi agbára nínú ayé mi lónìí. Somebody pray that prayer pé kí Ọlọ́run kó fi agbára rẹ̀, agbára tí máa ń tú ìdè yẹn o, agbára tí máa ń já ìdè yẹn o, agbára tí máa ń wo ayé ẹni sàn. Ní orúkọ Jésù, Olúwa, fi hàn fún ayé mi. Olúwa, fi hàn fún ọ̀nà mi. Olúwa, fi hàn fún ayé mi. Ní pàtórí mẹkọtọlẹmẹsíra ní korobo ṣàǹdẹlẹbọ. Ẹ fi orúkọ Jésù. Gbogbo ènìyàn, ask the Lord that Lord should reveal his power. Kó fi agbára hàn ìkàtà in your finances, in the life of your children, nínú ayé ọmọ rẹ, ní ọ̀nà rẹ gbogbo. Ask the Lord to reveal his power. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní bíbá Ọlọ́run, working with God or dealing with God is not like pé a máa sọ pé kọ́kọ́ fi hàn mí, màá gbàgbọ́. No. God wants us to come to a place of maturity that even though we don't see it, we believe that it's going to happen. That's what faith is, evidence of what we don't see. Ìgbàgbọ́ ni ohun tí a fojú rí. You know, that's the faith. You don't see it, but you be so working with God, you don't have to see it. You don't have to see it before you believe it. So if you say I have to see it first before I believe, that's not faith. It's evidence of what we don't see, but that will manifest. Now, when God manifests himself now he turned to a trust. Now, after the faith, we apply faith. Now we come to a level of we totally trust him. And trust only come with an evidence also of seeing God's power in our life. Bẹ́ẹ̀ni, àwọn Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì ẹ ò pé ó yẹ kó ẹ ti ẹ rí àwọn tí mo ti ṣe ni. They should have come to a place of trust before the Lord.
Àgbà Ọlọ́run gbọ́ kó lè ṣe é. Ẹ o, ẹ mo gbàdúrà lónìí pé kí Ọlọ́run kó fi agbára rẹ̀ hàn, agbára rẹ̀ hàn ní ayé rẹ lónìí. I pray the Lord Jehovah God reveal his power. Fagbára rẹ ṣe tèmi o, bàbá. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ yanjú ọ̀rọ̀ mi o, Olódùmarè, nínú ayé Tẹ́jú. Fagbára rẹ ṣe tèmi o. Ai, Makaili Masaida. Ó dára fún mi láyé, kò dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ai, ma orí mi sí bàtàlíà. Fagbára rẹ ṣe tiwa o, bàbá mi o. Fagbára rẹ ṣe tèmi o. Mo makaili masaida. Fagbára rẹ ṣe tèmi o, bàbá. Fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run. Orí mi kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe. Orí rẹ kó yẹ fún ìgbàlà. Fa óyá óyá. Agbára Ọlọ́run, óyá óyá ò fa agbára rẹ ṣe. Kó yanjú ọ̀rọ̀ rẹ nínú àdúrà yìí. Fa agbára rẹ ṣe tèmi. Orí rẹ kó má gbàbọ̀dé. Fa agbára rẹ ṣe. Kó lànà níbi tí ò sí ọ̀nà. Fa agbára rẹ ṣe. Kó mú ìyanu jáde nínú ayé rẹ ní fa. Ó màkúrà máa ṣàǹtàyà. Orí mi kò yẹ fún ìgbàlà. Fa agbára rẹ. Ó ní kó dára fún ọ láyé nínú ayé yìí. Fa agbára rẹ ṣe tèmi. Ó yá, sọ bẹ́ẹ̀. Fa agbára rẹ. Gbogbo ẹrù ayé tí ayé rẹ rù. Fa agbára rẹ ṣe tèmi. Gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde nínú ayé rẹ ó fa. Ai màsílà bàgàbà. Ó yá, ó yá, Ọlọ́run mi, fa agbára rẹ ṣe lórí ọmọ o, lórí ilé, fa agbára rẹ ṣe tèmi. Orí mi kò yẹ fún ìgbàlà ni ó fa. Ó yá, lórúkọ Jésù, fa lórúkọ Jésù, fa agbára. Orí rẹ kò yẹ fún ìgbàlà ní fa agbára rẹ ṣe. Ayé rẹ kò yẹ fún ìgbàlà ní mo wí. Orí mi kò yẹ fún ìgbàlà ní fa agbára rẹ. Ojú má ṣe tì ọ́. Ó yá, ó yá, Ọlọ́run mi ní fa agbára rẹ ṣe. Orí mi kò yẹ fún ìgbàlà, fa agbára rẹ ṣe tèmi. Yẹ́yẹ́ àbàṣúndà làbàkúṣà àbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi agbára rẹ yanjú ọ̀rọ̀ mi o. That is settle my case, O God. Ẹ pé orúkọ Jésù. Màyílì mẹsìrì bàṣírì bàṣtáìlì bàkáìlà wà ìlì màkàlì bàṣtílì bàṣtáìlì bàṣtílì bàṣtáìlì bàṣtáìlì. Orúkọ Jésù, Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ pé orúkọ Jésù mi tẹ́ wà. Olúwa lẹ́ńdà yamakunda laba ṣíndólé mẹ́kẹ́rì bàṣírà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Can we lift our voice and begin to pray? Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Father, in your power, settle my case, O God. Ní orúkọ Jésù ní Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ní orúkọ Jésù, Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Ó wá agbára rẹ ní orúkọ Jésù. Ayabaka, to settle my case, oh God. Somebody pray that prayer. Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi lórí iṣẹ́ mi. Ọ̀rọ̀ ayé mi lórí ayé àwọn ọmọ mi. Ọ̀rọ̀ ayé mi lórí ọkọ mi. Can we pray that prayer? Ọ̀rọ̀ ayé mi lórí business yẹn o. Olúwa, fi agbára lórí ọ̀rọ̀ òwe ìgbélú mi ní orúkọ Jésù, lórí ọ̀rọ̀ àṣeyọrí mi. Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Can we pray that prayer? Olúwa, fi agbára yanjú ọ̀rọ̀ ayé mi. Somebody kó yanjú ẹ̀, kó yanjú ẹ̀ lónìí. Olúwa, fi ọwọ́ agbára ńlá rẹ̀ yanjú ọ̀rọ̀ ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa, fọwọ́ agbára rẹ̀ Yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ̀ yanjú ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ask the Lord to use his power in to settle your case. Ọwọ́ agbára rẹ̀ fi yanjú ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù. Fi yanjú ẹ̀ lónìí, fi yanjú ẹ̀ lónìí, fi yanjú ẹ̀ lónìí, fi yanjú ẹ̀ lónìí, fi yanjú ẹ̀ lónìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ porúkọ látòní lọ. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, àìní yẹn, failure, stagnancy, disappointment, gbogbo tó múnú yàn dùn, tó jẹ́ kí ayọ̀ yàn kún láyé, kò ń ṣe ti Ọlọ́run. Sì ìdí tó ò ní gbà láyè nìyẹn. Ò ní gbà láyè. Gbogbo tó ń ṣe tí ò múnú yàn dùn kò ń ṣe ti Ọlọ́run. Ẹ rántí pé ibùdó nínú ìdánwò Jóòbù, kò ṣe pé Ọlọ́run ló lu ọmọ Jóòbù pa o. Ẹ jẹ́ ká là dáadáa pé Ọlọ́run máa pa ọmọ Jóòbù. Ọlọ́run pa ọmọ Jóòbù. Ọlọ́run ló bá ṣe Jóòbù jẹ́? Kò bá ṣe Jóòbù jẹ́ o. Mo ní ìdájọ́ Ọlọ́run ó yàtọ̀ sí when God is judging in that based on the righteousness of God ló máa judge. Ọlọ́run kọ́ ló lu ọmọ Jóòbù pa. Ah, Ọlọ́run dán Jóòbù wò. Ẹ̀ṣọ́ Ọlọ́run ló wá ń pa ọmọ ẹ̀? Ọlọ́run kọ́ ló pa ọmọ ẹ̀. Ọlọ́run kọ́ ló, Sátánì ni ló ṣe gbogbo yẹn fún, ṣùgbọ́n Ọlọ́run allow ẹ̀. Ọlọ́run gbà fún lórí ayé ẹ, ọ̀run yí dànù. Ọlọ́run ò ní gbà. Ṣàmì dáadáa, torí kò ń ṣe nǹkan kékeré ló dá tó dé bá Jóòbù. Lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, Ọlọ́run ò ní gbà. Ní kapari mastaira àìlèmí kú ṣaraba, Ọlọ́run ò ní gbà. Èmi gángan kọ́ ìdárí makusha táyàbá, Ọlọ́run ò ní gbà. Àìlèmí kúrú bisitara. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi agbára ńlá rẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ mú ìbànújẹ́ mi kúrò. Take away my sorrow. Ẹ mú ìtìjú mi kúrò lónìí. Take away my disappointment. Ẹ yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Settle my case of my life. Ẹ yanjú ọ̀rọ̀ iṣẹ́ yìí fún mi ní orúkọ Jésù. Ẹ yanjú ọ̀rọ̀ ìdáwọ́lé yìí fún mi. Ó yẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. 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 Ẹ sọ dàdúà. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ọ̀rọ̀ ayé mi yìí ní orúkọ Jésù. Yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi fún mi. Yanjú ọ̀rọ̀ ìdáwọ́lé mi fún mi. Alágbára ńlá ìkàpà, settle my case o God. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi fún mi. Wọ́n ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí, Olúwa, yanjú ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wẹ́ yóò gbé ìpinnu òkùnkùn fún ayé mi. Every plans of the evil one concerning my life. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ìpinnu òkùnkùn pé kémi náà máa rí ohun ayọ̀ yìí. Ìpinnu òkùnkùn kémi náà máa débi ayọ̀ mi láyé. Ní orúkọ Jésù, Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí bà gbogbo ìpinnu òkùnkùn jẹ́ fún ayé mi. Ẹ bẹ̀rẹ̀ sí yí dànù. Begin to destroy every satanic plan for my life. Ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí yí dànù fún ayé mi, fún ayé ọmọ mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa dágbára, gbogbo ìpinnu òkùnkùn, Olúwa, yí dànù fáyé mi. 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 Now we pray that prayer. Kí Ọlọ́run kó bẹ̀ sí gbogbo ìpinnu òkùnkùn, kí ogun ọ̀run kó yí dànù ní orúkọ Jésù, kí agbára àjíǹde kó sọ di asán. Every plans of the evil one, gbogbo ìpinnu àwọn òkùnkùn pé kémi náà má rí oore mú, pé kémi náà má rí ohun rere ṣe. Ayé àmàkó labakalaba. Ẹ gbàládùá. Olúwa, yí dànù. Olúwa, yí dànù. Olúwa, yí dànù. Olúwa, yí dànù ní orúkọ Jésù. Gbogbo ìpinnu òkùnkùn, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ask the Lord to bring you out. Ibi tá a bá pe orí mi sí, ibi tí a bá pe ayé mi sí, ibi tí a ní kò dó sí yìí, Olúwa, mú mi jáde kó ń bẹ̀. Ibi tá a bá pe ayé ọmọ mi sí, ní orí ibi tá a bá fi mí sí, ibi tá a tì mí mọ́, Olúwa, mú mi jáde. Wọ́n ti Pétérù mọ́ túbú o. Peter was locked in the prison, but the Lord Jehovah God set him free. Olúwa tú sí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Mo ní ohun ẹ̀mí is more than what you see.
Ọ̀pọ̀lọpọ̀ tó bá ṣẹ́ lómi lójú. I pray that sometimes God should open our eyes so you will know how to pray. Because ìgbà míì tí Yorùbá mọ̀ nǹkan tó máa gbàdúrà, ọ̀tá kan máa rẹ́rìn ni. Má dá lóhùn mi tí ò mọ̀ nǹkan tó ń sọ lẹ́nu. Ṣùgbọ́n when God open our eyes or God release a revelation to us, we will know what to pray. I believe sometimes when we have some dreams, tá bá lálàá tàbí a bá ríran lójú àlá, Ọlọ́run kan sometimes, not that Ọlọ́run fún ẹ prayer point what to pray about. It's not everything that we should panic about. But me, Ọlọ́run fún wa ní prayer point ní pé, okay, this pray in this direction. Hallelujah. He's telling us to pray in the, not like he want to put fear in us. With him, there's no fear. In God, there is no fear. Mo gbàdúrà, gbogbo ìpinnu òkùnkùn fún ayé ẹ, Ọlọ́run yí dànù. Ẹ pe orúkọ Olúwa, mú mi kúrò níbi tá fi mí sí. Ẹ o, Olúwa, mú ayé mi, mú ìpín mi kúrò níbi tá fi sí. Ah, màkìrì màsáìdà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi kúrò níbi tá fi mí sí o. Ibi tí ayé fi mí sí. Ó dá kí mi náà tó ẹgbẹ́. Ó dá kí n ju ẹgbẹ́ lọ. Gbogbo agbára tó ní kí n má tó ẹgbẹ́ níta ní àlàbà ṣídàbà. Ẹ pe orúkọ Jésù. Bring me out where enemy have put my life. Ẹ mú mi jáde níbi tí a fi mí sí. Ó yá, ó yá, ó yá, ẹ sọ dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbára. Ẹ mú ìpín mi jáde níbi tí wọ́n fi sí. Ní orúkọ Jésù. Àà ní tàyàdà àyàdà dòbòkóṣà àyílì nìkú takádà wọ́n bòròbò ṣíròbò ṣàdá. Ẹ gbàdúà. Olúwa, mú mi kúrò. Wúrà ọlá ìdáyà àmàkó brada ṣàdólì mi kú tẹlẹmísídà wíńkò tẹlẹmíkẹ́ tẹlẹmísídà wúrà ọlá mìkátàlímẹsídà bàṣírà. Ní orúkọ Jésù, ó yá, jáde bí táyé fi ọ́ sí. Àìlìmẹ̀ kú ṣàtáyà lèpẹ̀tì dèrè mọ̀ ṣíraba àyàndà dàbàkú tẹkílíàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú mi kúrò bí táyé fi mi sí. Somebody pray that prayer. Àjíǹde, agbára àjíǹde, ẹ mú mi kúrò bí tó fi mi sí. Ẹ mú mi kúrò bí tó fi mi sí. Ẹ mú mi kúrò bí tó fi mi sí. Ní orúkọ Jésù. Ìdóyà makata. Óyá, óyá, óyá. Màtórí mi síra bàṣà màtótòlì mi kẹ́tẹ̀. Ẹ mú tutù kúrò bẹ́ẹ̀ o. Ní orúkọ Jésù. Ibi tó fi ìpín rẹ̀ sí. Ní orúkọ Jésù. Ẹ mú tutù kúrò bẹ́ẹ̀ o. Ní orúkọ Jésù. Ibi tó fi ìpín rẹ̀ sí. Ní orúkọ Jésù. Ẹ mú mi kúrò bẹ́ẹ̀ o. Ní orúkọ Jésù. Níbi tó fi ìpín rẹ̀ sí. Ẹ mú Joseph kúrò bẹ́ẹ̀ o. Níbi tó fi ìpín rẹ̀ sí. Ẹ mú Joseph kúrò bẹ́ẹ̀ o. Níbi tó fi ìpín rẹ̀ sí. Ní ìtàrí àmàkàtà làkàtò lè sílẹ̀bà. Ẹ kó orúkọ Jésù. Ẹ mú mi kúrò bẹ́ẹ̀ níbi tá a fi ìpín mi sí. Ní orúkọ Jésù. Ibi tá a kàn pín mi mọ́. Where you have nailed down, where they have nailed me down. Ibi tá a kan iṣẹ́ mi mọ́. Ibi tá a kan ògo mi mọ́. Ẹ mú kúrò bẹ́ẹ̀. Ibi tá a fi mí sí. Ibi tá a ní kí n wà yìí. Ní orúkọ Jésù. Ẹ mú mi kúrò bẹ́ẹ̀. Agbára àjíǹde, mú iṣẹ́ mi kúrò bẹ́ẹ̀. Agbára àjíǹde, mú ayé mi kúrò bẹ́ẹ̀. Agbára àjíǹde, mú ọ̀nà mi kúrò bẹ́ẹ̀. Agbára àjíǹde, ní orúkọ Jésù, ó yá, mú mi kúrò bẹ́ẹ̀. Somebody pray. Let God bring you out. Níndà yabayaba làtúrì bẹ̀ ṣírẹ̀bà. Ẹ pe orúkọ Jésù. Ibi tá a fi ọ́ sí lónìí, ní orúkọ Jésù. Ibi tí ọ̀tá fi ọ́ sí, ní orúkọ Jésù. Agbára àjíǹde kó mú ọ kúrò bẹ́ẹ̀. Agbára àjíǹde ní orúkọ Jésù. Agbára àjíǹde àyàyàyàrá rapatikete kídayọ̀ kó ń bẹ́ o. Àyílìbà kó prada làṣọ́ntòlìmísílẹ̀bà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Agbára jíǹde, mú mi kúrò ń bẹ̀ níbi tá a fi mí sí. Ní orúkọ Jésù. Níbi tá a fi ọmọ mi sí. Ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ibi tá a fi ọ́ sí tuntun lákọ̀ọ́lé lára, ẹ̀jẹ̀ Jésù kó pa àkọlé ibi rẹ̀ nínú ayé rẹ̀. Gbogbo tá a fi ìpín èèyàn sí láyé tí ò jẹ́ jẹ́ tó yẹ kó jẹ́, tó ò jẹ́ kí n ṣe tó yẹ kí n ṣe. Gbogbo tá a fi mí sí, Joseph kò lè ṣe nínú túbú. Ìlérí Ọlọ́run ò lè ṣẹ ń bẹ̀. That's why God brought him out. Ìlérí Ọlọ́run ò lè ó tó kọ ó kàn ń yí, ó kàn ń yí mékéyé méké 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 méké. Ẹ bẹ́ẹ̀ ni, ó kàn ń yí, ó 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 kàn ń yí ń bẹ̀ ni. Ṣùgbọ́n ibi tí ìlérí ti ṣẹ ní pé ìgbà tó kú òun níbi tó tọ́lọ́run tó ọ̀tá fi sí, ìlérí ò lè ṣẹ.
Níbi tí ọ̀tá bá fìyàn sí o, àgbà tí Ọlọ́run bá múyàn jáde. Bẹ́ẹ̀ ni, ibi tí lè ṣe nìyẹn. Gbogbo tí ọ̀tá fi ayé wa sí, tó fi iṣẹ́ wa sí, tó fi ayé ọmọ wa sí, ní orúkọ Jésù, ó yá, ìkábàdàbà àǹdàlàbà, áńgẹ́lì Olúwa o, ní orúkọ Jésù, ẹ dìde, ó yẹ ṣe ìtúsílẹ̀ mi ní orúkọ Jésù. Olúwa, rán áńgẹ́lì rẹ jáde. Àìlèmí sírẹ̀bà káìlìbẹ̀sà àìlèmí kúndìmí kódìmí kòsítàdíà. Ó bẹ̀ sí bẹ́lé olúkálùkù lọ́wọ́lọ́wọ́, ó bẹ̀ sí bẹ ayé olúkálùkù, ó bẹ̀ sí bẹ ọ̀nà olúkálùkù wò fún ìtúsílẹ̀ àti ìdáǹdè. Ẹ bí orúkọ Jésù, ibi tá a fi mí sí o, ẹ jẹ́ ń jáde, ẹ jẹ́ ń kú òǹbẹ. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù, ibi tá a fi ayé mi sí, ẹ mú mi jáde, ẹ mú mi jáde, ẹ mú mi jáde, ẹ mú iṣẹ́ mi jáde, ẹ mú ilé mi jáde. Bring my finances out, O God. Bring my marriage out, O God. Bring my journey. Ẹ mú ìrìn àjò mi sórílẹ̀-èdè jáde mẹ́ nínú ìyà, nínú ìṣẹ́. Ẹ mú ìrìn àjò mi sórílẹ̀-èdè jáde lọ́wọ́ ìyà. Ó yá, gbàdúrà. Àyè ànàmàkóta. Ó dá kí ìrìn àjò gbé ẹ o. Ó gbúdọ̀ jìyà ń bẹ̀ o. Ojú ò gbúdọ̀ tiẹ̀ ń bẹ̀. Ní orúkọ bó ṣe gbé lọ, bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó tún gbé padà. Ó dá kó dẹ́ni ẹ̀bùkún. Jacob jáde pẹ̀lú ọ̀pá, ṣùgbọ́n ó padà pẹ̀lú ohun ayọ̀ ní àánànáyà. Ọba Ọlọ́run pẹ̀tùtè orí mi sílùkìtà, ọba Ọlọ́run tẹ̀kúndà yaba. Ọlọ́run bá rìnrìn àjò àìlímà ṣàìrẹ̀. Ó dá kí ìrìn àjò gbé ọ, ó dá kí ìrìn àjò gbé ayé ọmọ rẹ gbogbo ní orúkọ Jésù. Ẹ mú mi jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ máa kọ̀ sọ kínní mọ̀ pé ó tọ̀fù díẹ̀, ṣùgbọ́n ẹ má ohun tó máa làjà mọ̀ pé Bíbélì náà ni pé ẹni tó bá jẹ̀yàn lówó, kí èèyàn sanwó. Bíbélì kankan sọ pé tá bá jẹ̀yàn lówó, ká san. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí owó dìjà o. Ẹ má jẹ́ kí owó dìjà o. Ẹni tó bá jẹ ọ́ lówó, ẹni tó bá jẹ ọ́ lówó, má fìjà mú o. Mi ní kó má gbowó rẹ o. Pastor, ẹ mọ iye tán jẹ mí ni o lè fi ń sọ bẹ́ẹ̀ yẹn o. I understand, mo mọ̀ bẹ́ẹ̀, torí owó lágbára lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n má jẹ́ ó dìjà. Bẹ́ẹ̀ ni, má jẹ́ ó dìjà o. Má jẹ́ kó ọ̀rọ̀ owó yẹn dìjà. Èèyàn lè ẹ bá mo ṣe fẹ́ gbà, ẹni yóò fẹ́ san fún mi o, mo máa gbé lọ kóòtù o. All those things there for us to gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ọlọ́run sọ pé onígbàgbọ́ ṣe máa settle tiẹ̀ yàtọ̀. Ó ní pé you settle it out of church, in the church. Onígbàgbọ́ bí ṣe pé onígbàgbọ́ settle tiẹ̀ nìyẹn. But unfortunately, báyìí nísìnyí, onígbàgbọ́ gan, kóòtù àjọ máa ń gbéra wa lọ ní street pápápá. Ìjẹ́ ká lọ yanjú ẹ̀, kó ló ká kó mọ fíìtì ara rẹ̀ ń bẹ̀. I understand. Ó yé mi. I understand, but we just have to follow what God says. Ṣùgbọ́n má jẹ́ kí ọ̀rọ̀ owó dìjà o. Má jẹ́ kí ọ̀rọ̀ owó yẹn dìjà. Mi ní kó, àmọ́ sí mi sọ pé Olúwa sọ pé o má gbowó rẹ o. Gba owó rẹ, ṣùgbọ́n jẹ́ kọ́lọ́run kọ́ ọ máa ṣe. Torí pé kó má ipò gbà tán, ẹ pé ohun tó máa fi wò ó ju ohun tán fún ọ lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, pé ohun tó gbà, ohun tán fún ọ, ohun tó máa lò fún, ó ju ohun tó fún ọ lọ. Ipò bẹ́ẹ̀ ni mo sọ. Pé kó má gba owó yẹn tán, kó má di pé ohun tó wá máa fi wò káàkiri, kó má ju owó yẹn gan lọ. Ṣùgbọ́n gba owó rẹ̀, gbọ́ kọ́lọ́run kọ́ ọ. Tó bá sì jẹ́ pé ilé tí èèyàn jẹ́ pé èèyàn lè dáríjì ni, tó bá ṣe pé ẹ jẹ́ kí n filẹ̀, mo filẹ̀ Ọlọ́run lọ́wọ́. Dídí náà ni. Tó bá jẹ́ pé ilé pé bàbá èmi lè rówó mo lè fi lélẹ̀ o. Ọlọ́run á bá ọ gbà lórúkọ Jésù. Ẹ ní bọ́ sínú ìdẹ̀kùn òkùnkùn. Can I hear that amen? Gbogbo ọ̀nà tí ọ̀tá gbà láti rí ọmú, gbogbo alágbá láti gbogbo ọ̀nà tí ọ̀tá láti fẹjọ́ rẹ sùn pẹ̀lú sẹ́ Ó máa yẹ̀yẹ́ mi mà ní, ó máa disgrace mi, á dẹ̀ jìyà. Kó má bàa fi àkọ́kọ́ bẹ́ẹ̀ ni, kó má bàa fi àkọ́kọ́ lọ sí, kí àkọ́kọ́ má lọ sí o. Bẹ́ẹ̀ ni, gbogbo agbá olùfisùn nínú ayé ẹni lónìí, ní orúkọ Jésù, gbogbo ìpinnu olùfisùn ènìyàn, ayi màkàrí màsáìdà, gbogbo olùfisùn míndòlì àndàlì mọ̀ṣílì màsáì nínú ayé wa lónìí, ní orúkọ Jésù, ọ̀run kó dójú tì, ọ̀run kó dójú tì. Gbogbo tí ọ̀tá bá bá sí láti rí wa mú, gbogbo tí ọ̀tá ti gbé ọwọ́ sókè sí ayé wa, ní orúkọ Jésù, agbára àjíǹde kó dójú tì agbára náà, agbára àjíǹde kó dójú tì agbára náà, agbára àjíǹde kó dójú tì agbára náà, agbára àjíǹde kó dójú agbára náà, agbára àjíǹde kó dójú agbára náà, agbára àjíǹde kó lórúkọ Jésù kó dójú tì agbára náà. Ìmọ̀ta lórí ayé wa kó bàjẹ́, ète òkùnkùn lórí ayé wa kó di asán ní orúkọ Jésù. Gbogbo tó bá lọ nítorí ayé rẹ̀, ní orúkọ Jésù, kó bá Ọlọ́run pàdé. Olúwa kó dìde fún ọ, Olúwa kó dìde fún ọmọ rẹ, Olúwa kó dìde fún ọkọ rẹ, kó gbé ọ níjà, kó bọ́ ọ jà. Olúwa má ṣe dá ọ dá ní orúkọ Jésù. Mo ní kí Olúwa Ọlọ́run alààyè má ṣe dá ọ dá ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run má ṣe dá ọ dá. Àmà ṣíndàdàbà lẹ́ńkórì mi ṣíraba. Ọwọ́ Olúwa kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Àkókò ti tó. Ọlọ́run, ṣe tèmi láṣẹ pé fún mi. Má jẹ́ n jìyà kú, má jẹ́ mo ṣì kú. Òní à ní jìyà. Ẹni bá sọ pé Ọlọ́run sọ pé òun ní jìyà, it's not the gospel. Ọlọ́run Jésù gangan jìyà, ó jẹ́ ń tán pè ní sáńbẹ̀. Bẹ́ẹ̀ ni, kò sọ pé àní jìyà ó, ṣùgbọ́n in it he will be with us. At the end we have victory. Torí pé ìyà yẹn kò tọwọ́ tiẹ̀ wá, Sátánì ló ń ṣiṣẹ́ yẹn. Ìyà yẹn ò tọwọ́ Ọlọ́run wá. Ká ní pé ọwọ́ Ọlọ́run ní abasọ́pọ̀ kè kò ní pé Sátánì ò lè. Àkókò tí tó fún Sátánì láti ṣí ní ọwọ́ ẹ̀ṣẹ̀. God have set a time for him. Pé àbá Ọlọ́run ṣe máa ń wo kí gbogbo bí ṣe ń ṣe lọ, because it is time. Remember, God works. God is out of a time of a man, but God has put things in place for himself. Ó ti ṣètò fún gbogbo. So Sátánì ó ti ní àkókò fún pé àkókò wà fún Sátánì o. Sátánì náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀. Ó ní ó mọ̀ pé àkókò ń kéré lọ́pọ̀lọpọ̀, pé àníṣe ẹ̀yin ẹ̀dá Ọlọ́run yẹn gbà bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé in it he will give us victory. Ó ní pé òun á dó tiẹ̀, ó ní òun á dó tiẹ̀ ayé ọmọ rẹ̀. Ẹ pé orúkọ Jésù. Mú mi jáde kúrò nínú ìyà yìí, mú mi jáde kúrò nínú ẹ̀gàn yìí. Olúwa, mú mi jáde, má jẹ́ n jìyà mọ́, má jẹ́ n jìyà lórí ọmọ mọ́. Don't let me suffer. Má jẹ́ kí ojú ọmọ pọ́n mi mọ́, Olódùmarè. Ẹ o, Hánà gbàdúrà, ojú ọmọ pọ́n Hánà, ṣùgbọ́n ọjọ́ kan Ọlọ́run gbọ̀n yànù. Ọba tí ń gbọ̀n yànù, ojú ọmọ pọ́n Hánà o. Ó wọ́n fi ṣe yẹ̀yẹ́ dánwò nítorí àmàṣàìrà. Ẹ má jẹ́ ojú owó pọ́n mi mọ́ ní orúkọ Jésù. Má jẹ́ kí ojú owó, don't let me suffer financially. Má jẹ́ kí ojú owó pọ́n mi mọ́. Má jẹ́ kí àṣeyọrí kó jìnnà sí ayé mi mọ́. Ah, bàbá, ẹ fi orin fún mi sẹ́. Ah, nàkàlì masakata yàdá munundi bushiribita. Ẹ fi orúkọ Jésù. Ah ah, ẹ sọ fún Ọlọ́run, ojú owó ò gbúdọ̀ pọ́n mi mọ́, bàbá o. Ó náyà màkúta tádàbà. Ojú àṣeyọrí ò gbúdọ̀ pọ́n mi mọ́. Tọmọtọmọ, ẹ má jẹ́ ń jìyà, mi gbúdọ̀ jìyà mọ́. Somebody pray that prayer. Sọ fún Ọlọ́run, Ọlọ́run tó ní mí, tó ní tó lohun gbogbo, ẹ fi ọlá rẹ fún mi. Ah, ẹ fi ọlá rẹ fún ayé mi. Favour me, O God. Ẹ fi orúkọ Jésù. Olúwa, fi ọlá rẹ fún ayé mi. Somebody pray. Olúwa, fi ọlá rẹ fún ayé àwọn ọmọ mi. Olúwa, fi ọlá rẹ fún iṣẹ́ mi. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó fi ọlá rẹ fún ayé rẹ lónìí, kó fi ọlá rẹ fún ayé ọmọ rẹ lónìí, kó fi ọlá rẹ sórí iṣẹ́ rẹ lónìí. Can you pray that prayer? Olúwa, fi ọlá rẹ fún ayé mi. Mi ì gbúdọ̀ jìyà, mi ì gbúdọ̀ jìyà, mi ì gbúdọ̀ mẹ́kún ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Call the name of Jesus. Ẹ mú àbàwọ́n ayé mi kúrò. Take away this reproach of my life. Ọ̀pọ̀lọpọ̀ ayé ti máa àbàwọ́n rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti máa àbàwọ́n, àwọn àbàwọ́n kan wà jẹ́ pé ó ti kò ṣeé gbé pamọ́ fún ayé ẹni mọ́. Ayé ti mọ̀ ń pa ẹ̀.
Ayé ti mọ̀ nípa àbàwọ́n yẹn, wọ́n ti mọ̀ nínú ayé wa. Ẹ wá pe orúkọ Jésù. Olúwa, mú àbàwọ́n ayé mi kúrò. Olúwa, mú ẹ̀gàn mi kúrò lónìí. Wọ́n ti mọ̀ pé ẹ níbo kò bá tí ì ṣe kíní kan báyìí o, kò bá tí ẹ níbo sister kíní yẹn ṣe. Olúwa, mú àbàwọ́n ayé mi kúrò. Olúwa, take away my reproach, O God. Lord, take away my reproach. Ikundaya kandaya ba shindalaba. Ẹ pe orúkọ Jésù mi kandalaba kintelebo. Ẹ pe orúkọ Jésù mi tekeraba kandalaba sintelebo. Olúwa, mú ẹ̀gàn ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn sẹ́. Olúwa, mú òṣì ayé mi kúrò. Ìndáyà makantalaba sintelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ẹ̀gàn ayé mi kúrò. Olúwa, mú àbàwọ́n ayé mi kúrò. Mú ẹ̀gàn yìí kúrò nínú ayé mi. Take away this reproach out of my life. Ẹ mú ẹ̀gàn yìí kúrò lórí ayé ọmọ mi. Ní orúkọ Jésù, ẹ mú ẹ̀gàn yìí kúrò. Mi ṣí dàyàdàdàyà èlẹ́lì máa kú ṣàtàlàbà. Somebody pray that prayer. Ẹ mú ẹ̀gàn yìí kúrò lórí ilé mi. Ẹ mú ẹ̀gàn yìí kúrò nínú ilé mi. Ẹ mú ẹ̀gàn yìí kúrò nínú iṣẹ́ mi. Ìdáyàbá kó tó ní àwọn dá kí ẹ̀gàn yẹn kúrò. Ẹ̀gàn tí ayé fi ń lọ, ẹ̀gàn tí ayé mọ̀ nípa ayé rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ẹ̀gàn yìí kúrò nínú ayé mi. Olúwa, mú ẹ̀gàn yìí kúrò lórí iṣẹ́ mi. Olúwa, mú ẹ̀gàn yìí kúrò nínú ilé mi. Olúwa, mú ẹ̀gàn kúrò nínú ayé ọmọ mi. Mú ẹ̀gàn yìí kúrò nínú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn aṣọ àkísà, gbogbo ẹ̀gàn aṣọ àkísà, ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn aṣọ àkísà, ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn aṣọ àkísà, ní orúkọ Jésù, gbogbo ẹ̀gàn, gbogbo aṣọ ìbànújẹ́, ní orúkọ Jésù, ẹ mú kúrò nínú ayé mi. Ẹ mú àìrọ́mọbí kúrò nínú ayé mi o. Ẹ mú ẹ̀gàn kúrò nínú ayé mi. Ẹ mú aláṣeyọrí kúrò nínú ayé mi. Ẹ mú ìtìjú kúrò nínú ayé mi. Ẹ mú àìsàn kúrò nínú ayé mi. Ní orúkọ Jésù, ẹ mú kúrò. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Olúwa, mú kúrò. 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 Gbàdúrà pé kí Ọlọ́run kó mú kúrò. Olúwa, mú ẹ̀gàn kúrò nínú ayé mi. Olúwa, mú ẹ̀gàn kúrò nínú ayé mi. Ní orúkọ Jésù. Olúwa, mú òṣì kúrò nínú ayé àwọn èèyàn yìí. Olúwa, mú ìtìjú kúrò nínú ayé mi. Ní orúkọ Jésù, ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Ẹ mú òṣì ayé mi kúrò. Can we pray that prayer? Gbàdúrà, Lísì, gbàdúrà. Ìyá yabagaba latando lemekoto yaba lesento lemesendeleba àyí lemekeni besitaba. Ní orúkọ Jésù, ẹ mú ẹ̀gàn ikú, ẹ mú ẹ̀gàn ikú. Àyí lemasaida motoli meseriba oli mekuri bisa àyí mekuri bisa masanda labakapa lakata labakapa. Ó yá, gbàdúrà fúnra yekete ni moko pẹ̀lú sata lesento lemesente mesonte lemesente yeketeli mekotaria lakando lemekotea fowóra gbàdúrà lekendo lemeketeli besa lakando lemeketeli bekaba. Ní orúkọ Jésù, ó yá, ó yá, yá, ẹ mú ẹ̀gàn ikú ònú ayé mi. Ẹ mú ẹ̀gàn ikú ònú ayé mi. Ní orúkọ Jésù, ẹ mú òṣì ikú ònú ayé mi. Ní orúkọ Jésù, ẹ mú òṣì ikú ònú ayé mi. Ó yá, gbàdúrà. Ẹ mú kó, ẹ mú kó, ẹ mú kó, ẹ mú kó, ẹ mú kó. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, lónìí, ṣẹ́gun ayé mi. Ogun promise and fail, Olúwa, ṣẹ́ ogun yìí. Every Olúwa, ṣẹ́ ogun inú ayé mi. Ogun promise and fail, ogun promise and fail, gbogbo ogun ìjákulẹ̀. Pé ẹ má worry, ìwọ ló kàn, ìwọ ló máa fún o. Ẹ mo sorry, a lè fún ẹ mọ́. Ní orúkọ Jésù, Olúwa, ṣẹ́ ogun ẹnu ayé mi. Olúwa, ṣẹ́ ogun ayé. Olúwa, ṣẹ́ ogun ayé. Olúwa, ṣẹ́ ogun nínú ayé mi. Ogun promise tó máa ń fail, ní gbogbo ogun tí ò jẹ́ kí ìlérí ṣẹ mọ́ mi, in that that not allow the fulfilment of God's glory. Ogun promise and fail ní ọ̀nà mi, Olúwa, bá mi ṣẹ́ ní àṣẹwọlẹ̀. Àṣẹwọlẹ̀ ní kò ṣẹ. Father, destroy it, destroy such power in my life. Ní orúkọ Jésù, destroy such spirit in my life. Ẹ pe orúkọ Jésù. Ogun promise and fail, Olúwa, ṣẹ́, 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 ṣẹ́nu ayé mi lónìí, ṣẹ́nu ayé mi lónìí, ṣẹ́nu ilé mi lónìí. Ní orúkọ Jésù.
Ṣẹ́nu ọ̀nà mi. Ogun promise and fail, Olúwa ṣẹ́ o, Olúwa ṣẹ́ o. Gbogbo ogun tí máa ń já mi kulẹ̀, gbogbo agbára tí máa ń já mi kulẹ̀ ní orúkọ Jésù, níbi ire láyé. Ah, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà Olúwa wa. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi nínú ayé yìí. Bàbá, wá gbàdúrà mi. Olúwa, yẹ kó ṣeṣe fún mi ṣá o. Ọlọ́run, Ọlọ́run tí mo ń ké pè, Olúwa, wá gbàdúrà mi láyé. Ó dán kádùá rẹ kó gbà. Ọlọ́run tí a ń pè lórí ilé o, wá gbàdúrà mi. Ọlọ́run tí mo ń sìn, ọwọ́ rẹ dà? Olúwa, wá gbàdúrà mi láyé. Wá gbàdúrà mi, Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo ń sìn, Olúwa, wá gbàdúrà mi láyé. Óyá, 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 gbàdúrà mi o, wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi ooo. Ọlọ́run tí mo ń sìn. Ah! Olúwa, wá gbàdúrà mi, wá gbàdúrà mi o, wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo ń sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Mo ní wá gbàdúrà mi, Olódùmarè bàbá mi. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ẹlẹ́dàá mi, Ọlọ́run tí mo ń sìn. Olúwa, nínú oṣù iṣẹ́ ó yá ṣàánú ayé wa. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o. Ọlọ́run tí mo ń sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Pe orúkọ Jésù sẹ́, Father, favour me, O God. Olúwa, favour mi. Olúwa, gbọ́ àdúrà mi, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáhùn. Ọwọ́ àánú wọnú ayé mi lọ. Let the hand of favor be upon my life. Ọwọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run bà lé ayé mi. Let the hand of God fill my life. Ọwọ́ oore ọ̀fẹ́ Ọlọ́run wọnú iṣẹ́ mi lọ. Let the hand of your favor be upon me. Ọwọ́ àánú Ọlọ́run bà lé ilé mi. Somebody pray. Ó dá kádùá ẹ gbà. Ó gbúdọ̀ gbà ṣá. Ó gbúdọ̀ wá ṣá. Ó gbúdọ̀ sí ṣá. Ó mà ká dàbàgàbà. Ó dá kí ìyanu rẹ jáde. Ìndáyàbá kó sontolebo. In Jesus' name, our Lord, we pray. The Bible told us, Psalm 90, verse 17. He said, "Let the favor of the Lord our God," kí ojú rere Ọlọ́run wa kó wà lórí ayé wa. Mo gbàdúrà, ojú rere Ọlọ́run, the favor of the Lord be upon your life. Ojú rere Ọlọ́run kó wà nú ayé yín o. Ojú rere Ọlọ́run kó wà nú ọ̀nà yín o. Ọba tí ń gbóhùn àdúrà kó gbọ́ àdúrà. Let the favor of the Lord be upon you right now.
Endayaba can establish the work of your hand. Pé kí Ọlọ́run kó mú iṣẹ́ rẹ, kó mú gbòòrò, kó mú ọ̀nà rẹ gbòòrò ní orúkọ Jésù, kójú má ṣe tì ọ́. Andayaba kapa and establish the works of your hand. Kó bùkún iṣẹ́ rẹ as you about to enter this new month. Ọ̀nà kó là, ọ̀nà ògo là, ọ̀nà ìmúṣẹ là, ọ̀nà ògo là, ọ̀nà ìmúṣẹ là, ọ̀nà ògo là fún ayé àwọn èèyàn yìí. Ọ̀nà ìmúṣẹ là ní orúkọ Jésù. May you see the hand of God. May you experience the power of God. May you see the blessing of God. Kí ìbùkún Ọlọ́run kó bà lé ayé yẹn, ìbùkún Ọlọ́run kó bà lé ọ̀nà yẹn, kójú má ṣe tì yín, kójú má ṣe tì yín. Gbogbo tó jẹ́ tì yín tó yẹ kó ti wá, kó bẹ̀ sí wá báyìí. Ah, ní orúkọ Jésù, gbogbo tó yẹ kó ti jẹ́ tiwa, tó yẹ kó ti wá, kó bẹ̀ sí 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 wá, wá lórúkọ Jésù. Apá ní àṣẹ, let it come. All that supposed to be yours, gbogbo tó yẹ kó ti jẹ́ tiẹ̀, ní orúkọ Jésù, tí ò tí ì wá, ó yẹ bẹ̀ sí wá báyìí. Ẹ máa wá, ẹ máa wá, tá máa fún yín, ẹ máa gbà ní orúkọ Jésù. Ẹ máa rí ṣe, ẹ máa lọ rí ṣe, ẹ lọ rí ṣe, ẹ lọ rí ṣe, ẹ lọ gbà. Ojú ìgbàgbọ́ ò ní tì ọ́, ojú àdúrà ò ní tì í. Ọlọ́run tẹ képe, tẹ gbẹ́kẹ̀lé, kó fi ara hàn. Gbogbo ìjì gbogbo kó dákẹ́. Let every storm come to an end. Gbogbo ìjì gbogbo kó dákẹ́. Gbogbo ìjì àìsàn dákẹ́. Gbogbo ìjì ìbànújẹ́ dákẹ́. Gbogbo ìjì tí dákẹ́. Àìrọ́mọbí dákẹ́. Gbogbo ìjì inú ayé wa kó dákẹ́ ní orúkọ Jésù ni, kó dákẹ́ ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù, ìwọ ìjì dákẹ́, ìwọ ìjì dákẹ́, ìwọ ìjì dákẹ́, dákẹ́ lórúkọ Jésù, dákẹ́ lórúkọ Jésù, dákẹ́ lórúkọ Jésù, dákẹ́ lórúkọ Jésù, dákẹ́ lórúkọ Jésù. Irúgbìn ayé ẹ kó dàgbà, irúgbìn ayé ẹ kó dàgbà, irúgbìn ayé rẹ kó dàgbà, irúgbìn ayé rẹ kó dàgbà ní orúkọ Jésù. Irúgbìn ọ̀nà rẹ kó dàgbà, irúgbìn ayé rẹ kó dàgbà ní orúkọ Jésù. Kẹ́ ẹ rí ohun tuntun ṣe, kẹ́ ẹ rí ohun tuntun mú, kẹ́ ẹ rí ohun tuntun ṣe ní orúkọ Jésù. Kẹ́ ẹ rí ohun tuntun ṣe ní orúkọ Jésù. Kẹ́ ẹ rí ohun tuntun mú ní orúkọ Jésù. Kẹ́ ẹ rí ohun tuntun ṣe, kẹ́ ẹ rí ohun tuntun mú. Kójú má ṣe tì yín, kójú má ṣe tì yín, kójú má ṣe tì yín, kójú má ṣe tì yín ní orúkọ Jésù. Kójú má ṣe gbogbo àròkọ òkùnkùn, ọ̀run yí dànù. Let God help you. Àdúrà yín kó gbà. Nínú àdúrà kẹrin tí ń ṣe, ẹ ní sọkún, àní banújẹ́. Oore ọ̀fẹ́ Jésù kó bà lé ayé wa. Àánú Ọlọ́run kó fà á lọ sókè. As we about to enter this new month, tábẹ́ wọnú oṣù yìí, ìwọ ọ̀nà àbáyọ ńlá kó là, ọ̀nà ìṣeré kó là. Ẹ̀rí tí yín mú o ní parẹ́ síbẹ̀, àní parẹ́ síbẹ̀. Àbò dájú, ìròyìn ayọ̀ jẹ́ tiwa. Ẹ sọ bẹ́ẹ̀, ìròyìn ayọ̀ ní ìgbà 7. Ẹ sọ bẹ́ẹ̀, ìròyìn ayọ̀ ní orúkọ Jésù. Ìròyìn ayọ̀ ayàrá elimasayi àìlìmẹsíra, ìròyìn ayọ̀ elimasira, ìròyìn ayọ̀ lórúkọ Jésù. Ìròyìn ayọ̀ ní ilé mi, ìròyìn ayọ̀. Mo ní kó sọ bẹ́ẹ̀ ní ìgbà 7. Ìròyìn ayọ̀ lórí ayé mi o, lórí ayé ọmọ rẹ. Sọ bẹ́ẹ̀ lórí àbá kó rí bẹ́ẹ̀ o. O ti sọ, ọ̀run gbọ́ lónìí. O ti pè é lórúkọ Jésù kó wá. O ti béèrè fún, ọ̀run kó múlé ọ lọ́wọ́. Ìròyìn ayọ̀, ìgbà. Hear that good news. Ànàyà àìlìmọ̀sáìdà, ẹ gbà á lórúkọ Jésù. Ó jẹ́ tiyín, ó jẹ́ tiyín, ó jẹ́ tọmọ rẹ, ó jẹ́ ti ọ̀nà rẹ, ó jẹ́ ti iṣẹ́ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹrù wo bànú Ọlọ́run sọnù ayé rẹ lónìí. Ohun ayọ̀ wọlé tọ̀ wá, ohun ayọ̀ dé bọ̀, ohun ayọ̀ wọlé tọ̀ wá, ohun ayọ̀ dé bọ̀, ohun ayọ̀ wọlé tọ̀ wá. Ẹ rírí Olúwa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àní ṣàìsàn, àìsàn ò ní ṣe wá. Ikú àìtọ́jọ́, Ọlọ́run tẹrí ẹ̀ ba. Ẹ̀mí wa yóò gùn, a ó rí Olúwa, ọkàn wa ó balẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ẹni tó wọ́n ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí àgàn, ẹ kúrò ní orúkọ ilé tẹ́tí bí kankan ò ní sọnù. Oore ọ̀fẹ́ Jésù kò dájú. Ọlọ́run kó yomi ẹ sí mọ́. Agbá àjíǹde kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó domi ìwòsàn, kó domi ìmúnáradá. Ọwọ́ rẹ kó ṣe rere. Oh, he said he's going to bless the work of your hand. Ọwọ́ yín kó ṣe rere, ọwọ́ yín kó ra àánú gbà, ọwọ́ yín kó ṣe rere, ọwọ́ yín kó ra àánú gbà. Káàrí Olúwa, káàrí agbára rẹ̀, káàrí ìdáǹdè rẹ̀, káàsì rí ìṣẹ́gun rẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wàá ṣe rere. Ní orúkọ Olúwa Ọlọ́run alààyè, wàá ṣe rere. Ní orúkọ Olúwa Ọlọ́run alààyè, wàá ṣe rere. Ire Ọlọ́run yóò dé bá ayé yín. Bẹ́ẹ̀ lárí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àdúrà rẹ ti gbà. Ó yá, ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ rántí pé ẹni tí máa ń béèrè máa rí gbà. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. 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 Bẹ́ẹ̀ ni ó sì rí. Làwà. Ìpinnu Ọlọ́run yóò ṣẹnu ayé yín o. Ìpinnu Ọlọ́run yóò ṣẹnu ayé yín. Ìpinnu Ọlọ́run tí Olúwa ti ṣe yóò ṣẹnu. Ọlọ́run yóò mú ìpinnu tó ti ṣe, yóò mú ṣẹnu ayé yín. Oore ọ̀fẹ́ yẹn gbà á. Ẹ lọ rìn kú kó tọ̀ yín wá. Kò sì rí bẹ́ẹ̀. Áńgẹ́lì tí máa ń pín yẹn kó pín wá kò yí kíákíá. Ìbòjú òkùnkùn kó kúrò ní ọ̀nà ẹni. Ayé kó rí yín fún rere o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú lọ́la. By God's grace, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àdúrà wa gbà o. And I don't know. Ọlá, ọlá. Àdúrà wa gbà. Ìyanu á ṣẹlẹ̀ nínú ayé wa. Oore ọ̀fẹ́ Jésù lọ wa. Ìfẹ́ ọmọ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́. Ògo ayé àwọn èèyàn kó tàn. Ohun tó ṣe kó di mímọ̀. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àdúrà rẹ ti gbà o.